Sórí ìkan ló tún wà lẹ́yìn yẹn, ìkan lèmi wà nú ẹ̀, ìkan ló tún park yẹn, ìkan ló tún park yẹn. Extremely busy. Ìwọ náà wọ airport yẹn bó ṣe busy, ṣé ìwọ náà rí? And this is what we are saying: ká gba country wa, ká dá dúró. Òun argue, ah no, òun argue. Ilé ti fẹ́ fò nísìn, ó ti increase the speed, ti increase the speed ẹ̀, so ó ti fi gbéra báyìí. Ẹ̀ bó ṣe ní Koiki Media, bringing the world, ilé ayé la máa mú wá fún yín. Sórí airport yẹn ṣì nìyẹn o. Sórí kó ti ń gbéra ńlẹ̀, sórí kó ti ń gbéra ńlẹ̀, sórí kó ti gbéra ńlẹ̀. This is exactly what we want. Sórí pàtí kúrò l'airport yẹn, ó ti ń lift, ó ti ń lift ara ẹ̀. Sórí kó ti lift kúrò ńlẹ̀ nísìn, ṣó ti ń rí lẹ́ẹ̀lẹ́ nísìn, ó ti gbéra, ó ti lift. Tá a bá gbéra ńlẹ̀, kò sẹ́ni kankan tó ń bọ̀ wá gbà wá. Tí aircraft yìí tó o bá gbéra ńlẹ̀, kò lọ sẹ́niwẹ̀. Wàá rántí pé aircraft kan ó l'accident ní India láìpẹ́ yìí. Ó mọ reason tó ṣe l'accident, kò gbéra ńlẹ̀ ni, ó ti wà malfunction. Táwa náà bá gbéra nílẹ̀, Yorùbá Nation lè dé. A gbọ́dọ̀ gbéra ńlẹ̀ ni. Ṣó ti rí i pé a ti wà lókè òfurufú báyìí? Ṣó ti rí i pé a ti wà lókè lófurufú? Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, a ti wà lókè lófurufú. Sórí rérò bó ṣe wà mẹ́ẹ̀, sórí omi ló ń wò yẹn, ó gbéra ni. Bó dẹ̀ ṣe wá gbéra ẹ̀, á gúnlẹ̀ láyọ̀ sí London. Táwa náà bá gbéra la máa gba country. Sórí omi nìyẹn o, omi ló ń wò yẹn o, omi ntómi ń ṣe láyé, òun ló ń lọ lọ́nkán yẹn. Má yẹ kẹ́ni kankan sọ fún mi pé ẹ nǹkan kan ò possible, irọ́ ló ń pa. Omi ló ń wò yẹn o, àgbàlá omi ló ń wò yẹn o. But aircraft yìí nísìnyí, torí pé iṣẹ́ pé lára ẹ̀, Ọlọ́run jẹ́ kó já sínú omi yẹn. But sometimes, yes, fault lè wà, nǹkan kan lè ṣẹlẹ̀, accident lè ṣẹlẹ̀, wàá tún repair problem yẹn so that kó má bàa ṣẹlẹ̀ mọ́. But Nàìjíríà ò wà repairable. Irọ́ ló ń pa fún wa. Ẹ̀ wọ́n máa wá repair Nàìjíríà, máa ṣiṣẹ́. Sórí gbogbo yẹn, story ni o, story gidi ni. Forget about that nonsense. Gbogbo yẹn story ni, kò sí kankan tó ń bọ̀ wá fix. Sórí omi náà ló ṣe rí yẹn. Àti fi airport sílẹ̀ nísìn like over 2 minutes ago, àti wà ní òfurufú. Ó dẹ̀ máa last, ó máa take 4 hours tó máa fi dé London. So tó bá ti wá dé London, sórí Turkish Airline, tá a bá gbéra ńlẹ̀, kò sẹ́nì kankan tó máa wá gbà wá. Ẹ jẹ́ ká lọ gbára wa. Wọ́n ní kó jáde, òun náà jáde. So ta ló máa wá bẹ jáde? Ṣáwọn tó wà lórí flight ló máa wá bẹ jáde? Ṣọ́mọ̀ yín rí ni ẹ òun complain. So we have to do it, we have to do what we have to do. Àdèmàdélẹ̀ lérí lágbára Ọlọ́run. And that's exactly, and that's it there. Sori, so ó ti sọ time, 3 hours 22 minutes left. Time tó wà ní London lélẹ̀, time Istanbul lélẹ̀, because ó wà 2 hours. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Ó ti yẹ nísìn, speed tó ń bá lọ, sórí speed yẹn, 1262, 491 kilometre per hour. Speed tó yẹ káwa náà máa bá nìyẹn. Speed ni. Tá a bá ń slow down, Tinubu máa di president in 2027, but tá a bá ti slow down, kò likely kó máa di president. Àfihàn ṣeré. So bó ṣe jẹ́ nìyẹn o. Àdúrà wa gbà, àníṣe lásán. Koiki Media, inside the aircraft heading back to London.